Ń lọ tí máa ń náwó bẹ̀ bọ̀, owó yẹn máa ń retain owó mi. Mi ò wá rówó mi ná. Ìgbà tí mo wá stop iṣẹ́ yẹn, mo wá wò pé okay, ẹ jẹ́ kí n máa ṣiṣẹ́. Mo ti ń ṣiṣẹ́, mo máa ń ṣe kí wọ́n máa kó aṣọ lọ sí, kó aṣọ wá sí Nàìjíríà, aṣọ àlòkù, bí mo ń ṣiṣẹ́ lọ́rì yẹn.
Àkúbè.
Àkúbè, ẹ̀ máa ń load ẹ̀ lọ wá sí Kotonu, Togo, máa kó wá sí Áfíríkà, mo máa ń ṣe yẹn. Bọ̀ mi ò base lórí yẹn dáadáa torí pé owó tó wà bẹ́ẹ̀ yẹn kéré sí owó lọ́rì yẹn. Mo wá kúkú quit, mo quit lọ́rì yẹn, mo wá base lórí yẹn, ìtorí yẹn gbà mí láyè láti lè ṣe tó Bẹ́ẹ̀ ni.
Ṣiṣẹ́ dáwà náà tẹ̀ ń ṣe.
Bàbá.
Mo wá ara yẹn pé mo lose owó bọ́n gbàtàríwó ṣẹlẹ̀, ẹ máa para bèrè bèrè yìí. Nígbà táriwo ń lọ lọ́wọ́, owó tí mo lose lórí case, tí bá ní kí n wò ó lọ, kí n wò ó bọ̀, biláìlì àti máa bẹ̀ wọ ₦200 million.
Lórí ẹjọ́.
Ẹ torí ẹni o, Saheed Shittu o, àti gbé lọ sí kóòtù báyìí. Saheed Shittu àti gbé lọ sí báyìí o. Kí ló dé? Kí ni mo ṣe? Ah, ó bú wa, ó bú bàbá wa. Kò dé ṣe pé mo bú bàbá ẹlòmíì ò ló ń dùn o. Mo bá ṣe jálàbí jẹ́. Iṣẹ́ tó ń ṣe yẹn ó bàjẹ́ ló ń dùn, ló wá ń jò mọ́ pé ó bú bàbá wa o, wà nígbà ó ti bú bàbá wa. N tó ń dùn nìyẹn o. Ó bà business wa jẹ́ ló ń dùn, ló wá di pé àdìgbà o, ẹ mú ẹ mọ̀jọ lọ, ló wá di pé ọlọ́pàá ń lé mi kiri, àwọn gbẹ̀mí lọ kóòtù o. But alhamdulillahi.
Ẹ̀bọ̀n kọ́ọ̀tù yẹn ẹ̀ kí ń yọjú.
Èmi ò yọ, mi ò wé pé mi ò yọjú. Tí n bá yọjú ló ní ara, mo yọjú lẹ́mìí.
Kí ló dé fi yọjú ńgbà yẹn sà?
Ohun tí mi ò fi yọjú ni pé púpọ̀ nu àwọn ẹjọ́ míì tó pè mí fún, to be honest, púpọ̀ nu ẹjọ́ tó pè mí fún, wọ́n kàn work ẹjọ́ yẹn, wọ́n kàn ń first arraignment náà ń wá pé Bíi pé kọ́kọ́ gbé mi wọlé kí n ṣáà ti ẹ jẹ́ ẹ ṣáà bá wa rún mẹ́wọ̀n.
Àrọ́dàrọ́dà ni.
Ẹ̀kú tó bá tẹ̀lé ti gbé mi wọlé, adájọ́ lè ní òkè ó jẹ̀bi àbọ̀ jẹ̀bi, torí mo máa rí nǹkan tó pé, "Ah, mi ò jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí náà." Ó jẹ̀bi, ó bá lọ ṣẹ̀wọ̀n. Ó jẹ̀bi, ó bá lọ wáyé kọ́kọ́ gbé ẹ nínú ẹ̀wọ̀n nù. Ẹ̀wọ̀n yẹn làwọn ń wá.
Ẹ̀yin ò sì fẹ́ wọ bẹ̀.
Mi ò fẹ́ wọ bẹ̀.
Fẹ́ẹ̀ sì wọ bẹ̀.
Ọlọ́run ò gbà.
N ò tiẹ̀ remand yín rí pé bó tiẹ̀ jẹ́jọ́ kan àbí bí wákàtí mélòó kan.
Wọ́n ní àwọn tó fẹ́ mú mi yẹn nágbára ẹ̀, but Ọlọ́run ò gbà ní, kò ń ṣagbára mi. Mo tún bẹ̀ wọ́n báyìí, kọjọ kọjọ, mi ò lágbára o, kọjọ torí Ọlọ́run. Wọ́n fẹ́ mú mi mọ́ bẹ̀, but Ọlọ́run ló lóun no, no, ẹ má ṣe bẹ́ẹ̀ fún.
Ṣùgbọ́n lónìí, case mélòó ló ṣì wà lẹ́bàá ilé ni?
Case a ọwọ́ Ọlọ́run yẹn wá.
Case sì tún wà báyìí náà, àbọ̀ ti tán yányán?
Almost.
Ló ti fẹ́ tán báyìí.
Ó dà kó ti fẹ́ tán.
Bàbá, ohun táwọn máa ń sọ ni pé wọ́n ní, ah, Saheed Shittu, gbogbo àwọn tí wọ́n ti wá ṣáájú, àwọn tó ti tí àwọn ẹni ẹ̀ṣà, ẹni àpọ́n nínú Ìsìlámù, bàbá Kamaldini, bàbá Shehu Adam Al-Ilory, àwọn bàbá Lámúnígun, wọ́n ní gbogbo wọn ní Saheed Shittu ló ti gbé Kí ló ṣẹlẹ̀ sà?
Ó ti bú. Ló jàkàjàkà bàbá Shehu Kamali Dini.
Kí ló ṣẹlẹ̀ sà?
Ah.
Ẹ jẹ́ wọn fi lè kún sà, àbí torí pé ìsàlẹ̀ Èkó tẹ ti wá ló fà tẹ fi mú radicalism mọ́ Dáwà tẹ gbé dání.
Dáwà tẹ́ ń ṣe.
Ah, ohun tó ṣẹlẹ̀ ni pé ṣe rí àwọn nǹkan kan wà jẹ́ pé ajé àtúrọ̀ lọ bá mi fún ọ ní handkerchief fẹ́ nu ojú mi, please. Tètè tètè tètè, mo nídìí ẹ̀, please. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ọmọ ìlú wo ni?
Kwara ni, ní Sàárẹ̀ Olú.
Ọmọ ìlú wo ni sà?
Ìlàrọ̀gùn.
Ọmọ ìlú wo ni?
Kwara.
Ọmọ ìlú wo ni?
Ìjẹ̀bú-Igbó.
Ọmọ ìlú wo ni?
Ìbẹ̀jú Lẹ́kì.
Ìbẹ̀jú Lẹ́kì, àwọn tìǹbù ládùúgbò wà ní ẹlọ́ọ̀ni. Ṣe rí ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti wá.
Náà.
Oníkálukú ní tone tó fi ń sọ̀rọ̀. City kọ̀ọ̀kan ló ní tone.
Bẹ́ẹ̀ni.
Àbí state kọ̀ọ̀kan ló ní tone tó fi ń sọ̀rọ̀.
Wọ́n ní èdè tiwọn.
Tó ní dialect, ṣé dialect la máa pè é?
Dialect yà.
Dialect.
Ẹ̀ka èdè, dialect, ẹ̀ka èdè.
Dialect, àbí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo state kọ̀ọ̀kan ló ní dialect wọn. Tọ́mọ Ìbàdàn bá fẹ́ sọ̀rọ̀, ó ní bóun ṣe máa gbé tí ò ní lédè Ìbàdàn tó bá ń bá àwọn ará Ìbàdàn sọ, tó bá fẹ́ fagọ̀ sí, àfagọ̀ sí tó máa fi sọ̀rọ̀. Tọ́mọ Ìlọrin bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ fagọ̀ sí, àfagọ̀ sí láti fi sọ̀rọ̀.
Tọ́mọ Èkó bá fẹ́ sọ̀rọ̀, tó bá sọ lójú ará Ìbàdàn, tó bá ń sọ fáwọn ará Èkó, ó ń lọ náà ni lédè Èkó. Àwọn ará Èkó ò ní rí sí èébú. Tó bá sọ lójú ará Ìbàdàn àbárà Ìlọrin, ó ti débú.
Tó bá sọ́lẹ̀ gbóná tiwa.
Ó débú.
Bẹ́ẹ̀ni.
Ohun tẹ́yìn ohun tí máa ohun tẹ́ tí ọmọ Ìlọrin bá wá sọ ọ̀rọ̀ yẹn fáwọn ará Èkó, àwọn ará Èkó máa gbà pé normal ló bá wọn sọ. Ṣùgbọ́n tọmọ ọmọ Èkó bá wá sọ fún ará Ìlọrin, ó máa débú.
Irú àwọn ọ̀rọ̀ wo sà?
Ok, lápèjúwe, kémi àti ìyànjọ máa ṣe àwọn àdàgbà àbólórí burúkú ìyá aláyẹ ẹ̀ ní normal thing ní lẹ́kọ̀ọ́.
Wípé àṣà Èkó nìyẹn.
Normal thing ní kò ní ẹ̀dá bí aláyẹ ẹ̀, àbólórí burúkú ìyá aláyẹ ẹ̀, máa fọ́ ìyá ẹ̀ lórí. Èdè Èkó ni o. Mi ò ṣe pé dè tó dáa ni, ẹ má ṣe mí gbọ́ o. Mi ò support àwọn language, àwọn foul language yẹn o, but kò ní rí láàrin Èkó. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ bí àwọn ọmọ Èkó.
Màá bójú yẹ jẹ́, màá sáré tẹ̀ sí lára.
Ìyá ẹ̀ máa gbọ́, máa tẹ̀sí lára ẹ̀ mọ̀ kó ṣe ọkọ̀, máa bójú ìyá ẹ̀ jẹ kó sọ lójú Ìyá ẹ̀ ò ní ṣe kọ̀kọ̀.
Ìyá ẹ̀.
Wọ́n rí.
Ọba bàbá wa, ọba Èkó.
Kábíyèsí o.
Bàbá wa Akin Olúkọ, bàbá wa Akin Olúkọ.
Oyèkán.
Mo kí yín o, bàbá wa Oyèkán.
Adéyínká Oyèkán, kábíyèsí o, kábíyèsí o.
Kọ́lọ́ba àforíjì wọn.
Aláàbà mi.
Ní ìsàlẹ̀ Èkó ní òru ní táìmù Ramadan, gbogbo a máa ń gbá bọ́ọ̀lù níwájú ìta abẹ. Èmi ò tiẹ̀ sínú àwọn tó wọ́n tiẹ̀ lè mú mi torí èmi ò fi bẹ́ẹ̀ mọ bọ́ọ̀lù gbà. Àwọn bọ́tà àwọn tèmi wà bẹ́ẹ̀ tó wọ́n máa ń gbá bọ́ọ̀lù. Gbogbo a máa lọ wo bọ́ọ̀lù ní tí èrò máa ń pọ̀ gan níwájú palace lóru, tó máa ń fẹ́ wọ́n máa gbá bọ́ọ̀lù látàlẹ́ tí dìdájí. Bàbá wa Oyèkán máa kọjá báyìí. Ọmọ bàbá wa Oyèkán, ọ̀rọ̀ tí mo sọ yẹn bí àwọn ará àsàlẹ̀ Èkó. Ọmọ bàbá wa Oyèkán máa, bàbá Oyèkán máa, ọmọ bàbá wọn máa.
Ṣé mo yẹ bàbú?
Ní bàbá máa bẹ gbogbo àwọn ọmọ bàbá wa Oyèkán máa gbá bọ́ọ̀lù, wọ́n máa wà ń bẹ̀. Bàbá máa kọjá báyìí, tó máa kò tẹ́ dá bàbá ẹ̀. Bàbá wa Oyèkán ó máa kọjá tí ẹ pé wèrè ní. Ó ní bí ọba ni mo sọ, ẹ béèrè lọ́wọ́ àwọn ọ̀sàlẹ̀ kó wá sọ pé tòótọ́ ni mo sọ. Bàbá Oyèkán nílò ẹ̀wò àwọn eléyìí ṣe fàájì tiwọn.
Fàájì ní lẹ́kọ̀ọ́.
Normal thing ní lẹ́kọ̀ọ́. Ẹ tó bá ṣe pé kó challenge ẹ, mo challenge anybody tó bá go ẹ ó ń sọ mi kó ẹ tó bá fẹ́ challenge kó jọ, ó gbọ́dọ̀ jọ ọmọ sàlẹ̀ kó tí mo sọ yìí tó tọ́ ni. Bàbá wo yìí kàn máa gbójú kó bẹ́ẹ̀ ni pé wèrè ní ẹ̀ṣẹ̀ kọ́sẹ̀ ní sọ̀rọ̀ àwọn ń lọ tí wọn torí bàbá máa ń kọjá, wọ́n lè lọ síbi ẹ̀yìn, wọ́n lè bọ́ sànù lé kọ́ lọ sí kọ́ fẹ́ wọnú wọnú kọ́ lọ káwọn tí wọ́n lọ.
Ilé ìjà.
Wọ́n máa rí wa dáa ṣe fàájì wa ń tà náà. Àwọn máa pariwo bẹ́ẹ̀, àwọn ọmọ yìí kò máa páàkì sínú inú pálásì ọba Oyèkán gbà yẹn tó máa everybody máa ń ṣe fàájì ẹ̀ lọ. Normal thing ní èdè yẹn. Wọ́n wá bí mi síbẹ̀, mo dàgbà níbẹ̀. Báwo lẹ ṣe expect ní kí n máa gbé ẹnlẹ ẹ dákun ẹra kìíní bàbá wa ẹ kò mẹ́mi lára, jẹ́jẹ́ mi dẹ̀ ni mò ń lọ.
Nígbà tẹ́ pé omi Èkó lẹ mu.
Omi mo mu, omi tí mo mu nìyẹn. Jẹ́jẹ́ mi mò ń lọ, mi ò bá yín dá sọ̀rọ̀ alálàáfà. Jẹ́jẹ́ mi mò ń mu gbó mi jẹ́jẹ́ mi. Tó tọ́ ni o.
Ah, ẹ ti gbórí.
Àmọ́ mo gbórí dáadáa fáìmọ̀ yọ ọdún.
Ẹ ti mú rí.
Mo mú gbórí dáadáa fáìmọ̀ iye ọdún.
Nígbà yẹn.
Nígbà rí.
Rí.
Ok sir.
Ok, èmi tí mo ti ṣe ogbórú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, tí mo wá yí padà, tí ẹ pé jẹ́jẹ́ mi mo ra ń lọ mi jẹ́jẹ́ mi ò ní mo fẹ́ bá yín dá sọ̀rọ̀ aláàfáà. Ọlọ́run ló lọ mú mi kúrò níbi tí mo ti ń mu gbó, ló wá tì mí bọ̀ àárín yín ẹ̀yin àfáà pé gbogbo nǹkan táwọn ìpín ń ṣe tí ò dáre o, bá wọn dá sí. Ṣé bí mo lọ mi jẹ́jẹ́ mi mo mú gbó mi lọ́lọ́run yí mi kúrò bẹ́ẹ̀, ló gbé mi kúrò bẹ́ẹ̀, ló wá tì mí bọ̀ àárín yín.
Èdè Èkó lẹ́yìn dẹ̀ fi ń sọ̀rọ̀.
Kí wàá ní fẹ́ ṣe sí? Kí ni kíráàmù mi? Èdè bí mo dẹ̀ yẹn sọ̀rọ̀ náà ni Ọlọ́run dẹ̀ fi bóyá gbogbo bóyá wá bóyá sọ̀rọ̀ yẹn mo fẹ́ kó bá wọn sọ, torí pé àwọn ẹni tó ti bá wọn sọ, problem tó wà ń bẹ̀ tẹ́ ẹ táwọn èèyàn ò get, àwọn èèyàn kan ti ń bá wọn sọ ti pẹ́, wọ́n ń rí kinní yẹn bẹ́ẹ̀ pé ó ń kọrin létí àwọn ni.
Bóyá torí pé òwe tí Yorùbá máa ń pa pé wọ́n lè bu àgbà, bí a torí ẹ̀ làwọn ṣe kà kún pé ọmọ yìí sọ̀rọ̀ sí wa ni.
Thank you. Mo ń bọ̀. Àwọn tó ń bá wọn sọ ń gbà yẹn, ṣe báwọn bá wọn sọ white ẹ pé wọ́n fìlẹ̀ white on drop ohun tó ń ṣe, white on rí pa burú ní táwọn ń ṣe.
Wọ́n bá wọn sọ̀nà, why tó ń drop ẹ̀?
Ẹ bóyá àwọn yẹn ń pọ́n wọn lé.
Wọ́n ń kíní yẹn, wọ́n wá feel it tó wọ́n mọ tí wọ́n ń bá wọn sọ, wọ́n ò rí lọ́rọ̀.
Kò jẹ́ kán mọ lọ́rọ̀.
Kò jẹ́ kó mọ lọ́rọ̀.
Yàṣẹ́.
Lọ́nà tọ́lọ̀ mi ń bọ̀ sà, ẹ máa sọ̀rọ̀ yẹn, ẹ lè note ẹ̀ down. Tọ́lọ̀ bá wá rí pé òkè òun ti bá àwọn èèyàn sọ, wọn ò gbọ́, àwa wò òkè ẹlẹ́gbọ̀ àyà Kùránì, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní wa in tatawallaw, tẹ bá kọ̀ iṣẹ́ tó ń rán yín, àwọn ẹni tó ń rán tó yẹ kó sọ fún wọn, tó jíṣẹ́ fún wọn pé tó yẹ kó sọ fáwọn yẹn, bóyá wọ́n fọ́, ẹ̀rù ń bà wọ́n láti sọ, wọn ò jẹ́sẹ̀ bó ṣe yẹ kó jẹ́. Ọlọ́run ní yastabdil qawman ghayrakum, òun máa substitute yín pẹ̀lú àwọn ẹlòmíì, summa la yakunu amsalakum, àwọn èèyàn ò ní jọ yín. Báwo ni wọ́n ṣe jọ wọn àfáà yẹn? Ṣé mo jọ wọn? Ṣé èmi mú gbòmí jẹjẹ? Ọlọ́run àwọn ewé stop with that igbó bàbá bá mi pariwo. Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé wàá tàtà wà láwọ yastabdil qawman ghayrakum, tẹ́ ẹ bá kọ iṣẹ́ tó ń gbé fún pé kẹ́ máa ṣe, tẹ́ ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, òun á fáwọn ẹlòmíì substitute yín, summa la yakunu amsalakum, àwọn onítọ̀hún yìí ò ní jọ yín. Kí ni mo fi jọ wọn? Ṣẹ́jọ́ tèmi ni? Ẹjọ́ mi kọ́. Tẹ́ bá wá rí pé ọlọ́run ẹ ti lé ju ó bú gbogbo wọn. Ẹ jẹ́ wá padà sórí question yín lórí bàbá wa Kamali Dini. Kò ẹni tó bá lè mú fídíò mi tí mo ti bú Sheikh Kamali Dini, tó bá lè mú jáde, máa fún ₦10 million. Tí ì bá fún káyọ̀ mi bàjẹ́.
Tó bá lè mú jáde wá evidence.
Tí mo ti bú Sheikh Kamali Dini, challenge for everybody, tó bá lè mú fídíò yẹn jáde pé Saheed Shittu bú Sheikh Kamali Dini, challenge for everyone in the whole world, máa fún ₦10 million.
Àwọn gbogbo ayé máa ń gbọ́ yín báyìí.
Yẹ àní máa fún nítorí 10 million, kò ṣe 1 million, 10 million.
Ìgbẹ́ tó bá lè sọ bí
Tó bá lè mú ṣe fídíò Sheikh Kamali Dini jáde pé mo bú Sheikh Kamali. Virus, ẹ máa lo antivirus.
Bẹ́ẹ̀ni.
Tí laptop yìí bá kó virus, ẹ máa lo antivirus.
Bẹ́ẹ̀ni sà.
Tí ibà bá ń ṣèyàn, ẹ máa lo anti kíni o?
Antibiotics.
Anti-malaria.
Antibiotics.
Tí jẹ̀díjẹ̀dí bá ń ṣèyàn, ẹ máa lo anti jẹ̀díjẹ̀dí kọ́ ẹ máa lo ni? Anti jẹ̀díjẹ̀dí. Mo wá ibi tí mo ti wá ń kéwù yẹn, mo wá ń pè lọ́wọ́ kí ni anti àṣàsí? Ẹ gbogbo kọ́ ló ní anti anti anti. Antivirus wà, antimalaria wà, antibacteria wà, anti àṣàsí náà gbọ́dọ̀ wà. Mo wá kọ́ lọ́wọ́ àwọn òyìnbó yẹn pé wọ́n wá já mi tán pé wá má gọ̀rẹ́ sórí kùrìsí yù. Àyà kan wà ní Kùránì, ẹni tó bá ń kà dáadáa, tó bá kà dáadáa, kò sí àṣàsí wọn lè sàsìkò lẹ́rùn, kò sẹ́ni tó lè sàsí ní ayé tó lè ràn, torí pé tí wọ́n bá ti ń kà àwọn àjọ, even ṣàìtọ́ọ̀nù olórí àwọn èṣù gbọ́ngàn ló kàn fáwọn ẹ̀pẹ́ tó tọ́ yẹn, tó bá ti ń kà kíní, kò sí ní tó lè sàsìkò nírọ̀. Mo wá kọ́ kíní yẹn ń bẹ̀, mo wá èmi náà wá wókè weapon tèmi náà lélẹ̀ ṣèbẹ́yìn ní ẹ̀yìn ní kọ́tẹ́lẹ̀ sàlù àwọn èèyàn. Èmi wá di kíní yẹn mú, mo wá ìdí ẹ̀sọ́ ẹ̀mí tèmi, mo gbé pamọ́. Ok, nígbà tèmi náà gbé pamọ́ sínú ẹ̀mí mi pé n tèmi náà máa fi fight against shit tẹ́ ṣe rí, torí mo rí irọ́ táwọn àfáà yìí ń pa, ó ti pọ̀ jù. Wọ́n dúdú ojú àwọn èèyàn ọ̀hún tí ò lè ṣẹlẹ̀, wọ́n á máa sọ fún yàn. Ẹ tó fẹ́ sọ fún yín sí pé òun fẹ́ yí kádàrá yín padà, ẹ wo láìpẹ́ onítọ̀ bó ṣe rí mọ́ ẹ, irọ́ ló padà. Ó bá wà nù gbó kan, ó wà nù gbó wèrè kan bẹ́ẹ̀, ó bá wà nù gbó, a máa sọ fún yàn pé ó máa yí kádàrá yín padà. Tó bá dé ìgboro gan, wọ́n á máa wò gbòòrò wò pé ṣé bí gbòòrò ṣe lélẹ̀? Gbogbo mọ́tò tó wù, àwọn mọ́tò bíi mọ́tò jágì kan ló máa wọ̀. Tó bá wọnú mọ́tò gidi, ó máa wò pé ẹ ṣé láyé pé méjì báyìí? Owó ọmọ tó bá rí ìdàkejì ayé gbọ́, ẹ̀rú máa bà. Ṣé ìwé nìyẹn ló fẹ́ help life yẹn tọ́lọ̀ ń go help? Tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ yẹn tèmi wá rí ni wá pé no, ẹ ń scam àwọn èèyàn, especially àwọn tó wà nílùú òyìnbó. Ẹlòmíì wà lamẹ́ríkà, wà London, ó wà ní káàkiri gbogbo everywhere in the world. Àwọn pè ń fool wọn, wọn ò dẹ̀ rí èèyàn kọ̀ọ̀kan unlock brain wọn, torí àwọn people ti fi wọ́n sí intellectual bondage, wọ́n ti fi ẹnu dè wọ́n. Intellectual bondage mean pé ẹ̀ pé kí ẹ̀ máa báyọ̀ sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ bá báyọ̀ sọ̀rọ̀ sí àwọn yín, kí là ń ṣe? À ń bára wa sọ̀rọ̀. Bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀ sí pé ah, kíní kan, ẹ wo fóònù tí mo mú dání yìí, ẹ tó bá fọwọ́ kan kíní kan, tẹ bá fọwọ́ kan, tẹ bá fọwọ́ gbá báyìí, ó lè blow gbàm. Mo ti fi yín sí bondage lórí kíní tí mo Ẹ̀pẹ́rù máa bà yín pé ha.
Látàrí ìgbàgbọ́ tá a ní sẹ́yìn. Látàrí ìgbàgbọ́ tá a ní Àfa wa ló sọ̀rọ̀.
látòrí ìgbàgbọ́ tẹ ní sí mi. Ẹ máa bẹ̀rù pé ha, kí ni jẹ́ bá fọ́kọ́ máa blow? Intellectual bondage ni ẹ̀. O ní fi sí bondage lórí yìí. Ok, àwọn afa wa fi wá sí bondage pé ah, àwọn làwọn súnmọ́ lọ́wọ́. Tó bá ṣe kí ni kọ́, ah, a lè jẹ́ orúkọ kó lórúkọ oníwàlùjọ náà. Ah, ẹ̀rọ máa bẹ́ẹ̀ bọ̀ àwọn afa wa, àwọn afa wa. A gbọ́dọ̀ respect àwọn afa wa, but kò yẹ kó fi wá sí intellectual bondage. N tọ́lọ̀ wò sọ, tọ́lọ̀ ní wọn sọ, kò yẹ kó sọ fún wa náà.
Sallallahu alaihi
Kò yẹ kó parọ́ fún wa tí ò ṣẹlẹ̀. N tó bí ariwo tèmi ni ẹ pé no, kí ni ní láti stop, torí pé kò ń ṣe tálọ̀ bí mọ́mọ́ wa preach Òun nìyẹn, kò ń ṣe òun, no, kò papọ̀, kò tiẹ̀ sí ń bẹ̀.
Lélẹ́yìí.
Ànábì kọ́ gbogbo àwọn èèyàn bọ́ ṣe máa súnmọ́ lọ́hùn ni, bọ́ ṣe máa máa jọ́sìn fún Ọlọ́hun ni. Kò kọ́ wọn pé ẹ máa ṣoògùn. Kò sẹ́ni táwọn bí mọ́mọ́ ṣọṣẹ́ àwúre fún rí, kò sẹ́ni táwọn bí mọ́mọ́ ṣọṣẹ́ ìtajà fún rí, kò sẹ́ni táwọn bí mọ́mọ́ ọ̀ǹtún fún rí, kò sẹ́ni tó sí gbẹ́rẹ́ rí. Gbogbo làwọn afáwa ti rí wọ́n wá ń jọmọ́ Islam. Tí àbá wa ríyàn dìde láti sọ pé gbogbo kí ni yóò sí ń bẹ̀ bẹ́ẹ̀ pàwọ́ gan à nígbàgbọ́ sí n tá à ń ṣe nìyẹn.
Nǹkan tá à ń ṣe.
N tó bí ariwo tèmi nìyẹn, mo fi kí n pé no, ànígbà.
Bàbá, fún ọdún 8 tẹ fi apariwo yìí, èmi fẹ́ lu ariwo tẹ fi jìjàngbara yìí, activism ni lójú ọ̀nà Islam. Kí ló mú wá? Kí lẹ pàdánù? Kí lẹ jèrè bọ̀ níbẹ̀?
To be honest, èmi ò lè sọ pé mi lose kankan o.
Bóyá owó, bóyá dúkìá, bóyá opportunity, bóyá àǹfààní tó yẹ kó.
Ah, tabaníkà wo, mi ò, bí mo ṣe wà yìí, mi ò ní plan pé káwọn èèyàn mọ̀ mi. Ẹ máa wo lánàá nígbà tí ẹ bá tẹ wà lọ́dọ̀ brother mi, Dr. Alifulani. Àìmọye àwọn reporters náà táwọn fẹ́ wá record mi, àwọn fẹ́ wá interview mi, mo máa ẹ fi lẹ̀, torí pé mi ò plan pé ẹ fi mi lẹ̀, mo ń ṣe láì tèmi lọ. Mi ò
Òkìkí kọ́ lẹ̀ ń wá.
Tó bá yẹ kó torí ẹ̀ ni, ah, èmi kọ́kọ́ ní mo máa pa àwọn èèyàn, máa fowó pọ̀ ẹ wá, ẹ wá record mi. Èmi gan tí bá pariwo mi, àwọn èèyàn ń gbọ́ ariwo tí mo ń pa.
Àlẹ́, ẹ mọ̀ pé láriwo mọ́sẹ̀ nígbà ìjàngbara, activism, ẹ mọ̀ pé láriwo.
Fóònù mi dà? Mo fẹ́ kọ́ bá mi mú áńkì wá látò.
Ọ̀yà.
Yeah. Bí
Nǹkan tẹ pàdánù, Èrè tẹ́ sì jẹ́.
mo mọ̀. Ẹni sọ̀rọ̀ tó bá ní ọ̀padànù nǹkan, mo lose owó nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀, torí pé nígbà tí mo wà London tí mo ń ṣiṣẹ́ àwọn insurance àtàwọn mo bá àwọn insurance company ṣiṣẹ́. Tí mọ́tò bá l'accident nílùú tí mo ń gbé, èmi ni máa lọ ń bá wọn fi lọ́ọ̀rì mi tí máa fi bá wọn lọ kó àwọn mọ́tò bá l'accident, àbí àwọn mọ́tò àwọn ọlọ́pàá bá seize, máa lọ fi bá wọn mọ́tò gbé níbi tó bá pound ẹ̀ sí, èmi ni máa lọ gbé tí máa bá wọn gbé lọ síbi tí wọ́n bá fẹ́. Every day mo máa ń gba £250. Ẹ mọ̀ ẹ́ tí £250 jẹ́ nísìn?
Owó ni.
Tó bá jẹ́ pé contract yẹn, wọ́n ready láti terminate contract wọn fún mi, èmi ni mo lọ, mo cancel pé no, owó yẹn wọlé every blessed day. But kí ni yẹn disturb? Ó disturb ariwo tí mo ń, ó disturb iṣẹ́ tí mo ń ṣe yẹn.
Iṣẹ́.
Ẹni kí n má lo ariwo mọ́.
Ẹ wọ́n lè mú láriwo mọ́.
Ó disturb iṣẹ́ tí mo ń ṣe pé no, kí ni yìí, mo wọ̀ pé sówó ni mo ń wá, Ọlọ́run fún yàn lówó, mi ò nídìí owó yẹn, mo pa owó yẹn tì. Mi ò wọ́n ti fowó rárá, wọ́n á fowó lẹ̀ pé Ọlọ́run ló máa ń ṣòwò fún yàn náà. Mo ti pa owó yẹn for years o, kó tó di pé Mo gbéṣẹ́ ìdání, £250 every blessed day Bilailẹ̀sì, £250 mo ń gbà every blessed day for years.
Ẹgbẹ́sẹ̀ ìdání. ló ń wọlé.
Mo wá close iṣẹ́ pé mi ò ṣe mọ́. Ń gbogbo gbà yẹn, mi ò rówó mi náà, mi ò rí náà. Mo kàn pa owó, mo kàn kójọ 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 kójọ, torí pé Monday to Monday ni iṣẹ́. Mo ṣáà ń ṣe lọ ni. Mo kàn máa pawó, máa tọ́jú owó mi, máa wọ mi ní fi ra ọkọ̀, máa wò pé kí lè fẹ́ lẹ́yìn jẹun, máa wọ̀ pawó, máa wọ̀.
Ẹ sì ń lọ party, ẹ ní bìsà wájú.
Mo máa ń ṣe bẹ́ẹ̀ o, mo máa ń ṣe bẹ́ẹ̀. Ah, ní káwọn ọmọ yẹn tan solar fún mi, wọ́n máa tan solar sí.